Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí wọn rí ṣẹlẹ̀, wọ́n wá di yẹpẹrẹ, wọ́n mú wọn ní yẹpẹrẹ yẹpẹrẹ, wọ́n mú wọn ní ìmú yẹpẹrẹ. Alágbára wá di ọ̀lẹ, wọ́n dẹ́rùbà wọ́n jìnnìjì. Mo béèrè, mo sọ fún wọn láàárọ̀ pé ṣé Israel yẹn, ṣé Christian ni wọ́n? Ṣé ìlú tó dáa ni? Ṣé ìlú gidi ni? Ṣé ibi mímọ́ ni? Ibẹ̀ ń ṣe ibi mímọ́, ibi àlùṣetánì ni Israel. Nígbà tí ẹ ń pa ọmọ kéékèèké, àwọn ọmọ inú, ẹni tó lóyún, ẹ block wọn, ẹ fún wọn lóúnjẹ, ìyà ń jẹ àwọn èèyàn, àwọn èèyàn ń kú, wọ́n ti pa èèyàn púpọ̀. Ẹgbẹ́ ẹ gbọ́, òótọ́ lèmi máa sọ fún yín.
Bẹ́ẹ̀ni, olúwa mi.
Israel ìlú ṣètánì ni. Òun wò mí. Àwa ni àwọn òmùgọ̀ ni wá, apọ̀nù ni. Wọ́n wá ní ẹja lọ sí Jerusalem, ẹ wá kóra yín jọ, ẹ á lọ Jerusalem o, kí mọ̀ kí má tiẹ̀ débẹ̀ rí, á lọ Jerusalem o, odó náà lọ ṣe ń bẹ̀, wọ́n kàn kówó èèyàn jẹ ní àyè rírí. Olóò Jerusalem ó ní òun wọ̀ọ̀run, ó lè wọ̀ọ̀run gan. Ọmọ èṣù lẹ́nu mi tó tún lọ Jerusalem, ìwà burúkú ló máa tún kó bọ̀. Òótọ́ mo sọ fún ẹ yẹn o. Ok, ìgbà tó ti ń jòkó ní Mẹ́kà, eléyìí tí mo tiẹ̀ ráre iṣẹ́ abẹ eṣinṣin, mo rí Kàábà, mo rí áyán ní Kàábà, omi ó gbé Kàábà lọ. Ó ní ìfẹ́ ṣe Muslim, irú rẹ̀ la máa ti yọ̀ wàásù bẹ̀tẹ̀. Eléyìí tó bá mi ni mò ń sọ yìí. Jerusalem lè lọ, ó lè ní àwọn ará Jerusalem. Àwa Nàìjíríà jáde ń lọ síbẹ̀ náà, ó lè ní wá. Àwọn lọ́n kiri, kò sọ́lọ̀ ní Jerusalem, kò sọ́lọ̀ ní Jerusalem. Ṣébi tẹ́ ti pààyàn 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 pààyàn, wọ́n fi oúnjẹ, wọ́n fi ṣọ́yàn, wọ́n pọ́yàn lójú ẹ, wọ́n jẹ́ kí wọ́n lo oògùn wọn ni. Wọ́n sọ pé Jerusalem ibi mímọ́ ni, ibi òkùnkùn ni, àwọn àjẹ́ ló ń jọba bẹ̀. Nàìjíríà jọ Jerusalem lọ tèmi, ẹ má jà mọ́, ẹ ní sùúrù. Ibẹ̀ yẹn wọ́n ń pè wọ́n, ẹ má jà. Ọ̀gá wọn ni ó tí ó àwọn apabẹ̀rún ni bẹ̀tẹ́lẹ̀ tó wá ṣẹlẹ̀ sí wọn, ó mú jìjìjì bá wọn, ẹ̀rù bà wọ́n. Ibi tó gun òwò rí, ogun bá wọ bẹ̀, defence system wọn fail. Ọpẹ́lọpẹ́ US, wọn bá ti level bẹ̀ báyìí, ẹ̀ bá ti di èkúrú. Táwọn tẹ̀ ń dá wàhálà yìí sílẹ̀? Trump. Trump ní Nàìjíríà àgbáyé ṣe èèyàn dìbò fún. Ẹ̀yin tẹ́lẹ̀ lọ sí òyìnbó, Trump náà lẹ́ẹ̀ máa bá kiri. Ó kú dàgbé ẹ̀yìn kan ìwọ ìgbà gbogbo àwọn tó wà ní òyìnbó náà níwèé ẹ̀mí wọn apatẹ́sẹ̀ ti fẹ́ pa wọ́n lórí Trump kó wàhálà bá wọn.
Wá sókè.
Orí Nàìjíríà wàhálà bó ṣe wù ẹ́ àbí ògbọ́. Ibi tó wà lórí wa lọ, ibi tó bá ní lọ ló ní lọ. Èso máa rìn síbí. Amẹ́ríkà wọn bí ẹ̀dá kò rìn anyhow. Tọ́ba akọ̀ṣe wọn ni ó yá Nàìjíríà. Àwọn ọmọ àdúgbò yé yé ẹ padà ti padà. Wọn ò ní jẹ́ òpá àti tọ́ba ti mọ ẹ títí báyìí. Wọ́n sọ ìṣúná mọ́tò ní pam. Aṣọ kan ló mú délé. Hey! Kí lẹ lọ́ọ́ ṣe l'Amẹ́ríkà nǹkan? Ẹ má bínú mi ní ẹ má lọ o, mi ì discourage yín o. Tó bá pé 45, kí ló ń ṣe l'Amẹ́ríkà? Kí ló wá kiri? 45, wàá ṣe struggle. Gbàlọ́ ọmọ di 18 good, 20 good, 15 good, o sì fẹ́ lọ ọ̀zù ayé bẹ́ẹ̀. 25, Jerusalem is a scam. Jerusalem kò ṣe bí tó yẹ káwọn èèyàn máa lọ, kò sẹ́kọ̀ọ́ rẹ̀ ń bẹ̀. Owó náà lọ ń gbà lọ́wọ́ yín. Tẹ́ bá wọ ibi tí Jésù kú sí, àmọ́ bóyá ó kú síbẹ̀ àbí kò kú síbẹ̀, àbẹ̀rẹ̀ kú ẹ̀ ń bẹ̀, ọ̀rọ̀ kú ẹ̀ ń bẹ̀. Bọ́kàn níbi tó kú sí rèé, àwọn náà bá kọ̀, a bá lọ síbẹ̀, a lọ máa jáyẹ̀pẹ̀ bẹ̀, a lọ máa lálẹ́ bẹ̀. Ah! Oh God! Èmi ò tún ṣe mọ́ Jerusalem ó tì. Eléyìí tí mi ti rí inú rí pé kò sí wọn, kò sí kò ṣẹlẹ̀ mi mọ́, ilẹ̀ òkùnkùn ni. Mi ní kí nǹkan kan má ṣẹlẹ̀, mi ìṣe ẹnikẹ́nikẹ́ni má tiẹ̀ sọ ẹni tàbí mú mi gan, wọ́n dẹ̀ lè ju bọ́ọ̀mù sí mi bá wà, kò má tà. Kò sí different láàrin Jerusalem àti Boko Haram, kò sí different láàrin wọn. Israel àti Boko Haram Nigeria, no difference. Bí ṣe sọ ẹni kò ṣe gbé jáde o, mọ́ ẹ̀dí tiẹ̀ o, sàmí.
Àmín.
Màmá, ó ti rẹ̀ ẹ́ àbí? Ọ̀rọ̀ pé ó mọ ọkọ tí mò ń sọ yìí, correcting ni.
Bẹ́ẹ̀ni.
That is why tó bá mú Boko Haram ní Nàìjíríà, it is going to be a nonsense, it's a waste, it's a corruption. When you give them amnesty, there should be no amnesty for Boko Haram. When you get them, kill them immediately.
Confirm.
Certificate.
Bẹ́ẹ̀ni.
Ẹni tó mú èèyàn tó bẹ́ orí ẹ̀, ẹ wá ní pé ẹ tún wá ń gbẹ́jọ́ lẹ́nu ẹ̀. Kí náà ẹjọ́ ọ̀nà ń gbé lẹ́nu wọn? Ó pa mí, mo pa ẹ́ náà ni.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀hẹ́n. So Tinubu o, Tinubu o, giving amnesty to Boko Haram is corruption. Chief of Army Staff, cancel amnesty for Boko Haram is not necessary. Jẹ́ sáré explain gidi kan bó ṣe fọ́nì ni o, báwọn òyìnbó ṣe kó wa lẹ́rú tó ni o. Imported ẹ̀sìn là ń ṣe, ẹ̀sìn Kìrìsìtẹ́nì.
Bẹ́ẹ̀ni.
Kì í ṣe ẹ̀sìn wa. Alright, èèyàn ní pé plane crash wà, plane ó crash, ó ní pé òun tún belt ẹ́, òun dẹ̀ òun bẹ́ sílẹ̀ láti ẹnu plane yẹn. Ẹ jọ, mọ́tò ń lọ títì, ká practice ẹ̀ ní o. Èmi disagree o. Ó ti ẹ̀ lọ ká sọ pé mọ́tò yẹn ó ń sá lọ́ndì 80, 80, 80 kan ti pẹ́, ó ti ṣe, ó lágbára jù, 60, 60, kó wá sílẹ̀, kó bẹ́lẹ̀, kí ló máa ṣẹlẹ̀? Ẹ wá wo plane, ẹ mọ̀ fún tó wo plane, ọkọ̀ òfurufú kálẹ̀ kátó pé báyìí ló jẹ́, ó dé báyìí, ó fẹ́ lọ, ẹni ẹ̀ wá bẹ́lẹ̀ ẹ́, ó dìde. Ẹ náà, ẹ gbọ́ mi, ẹ jọ mọ́ mi. Ó dìde, ó ṣe, ó rìn, ó fojú bó báyìí ẹ, ó wá ń rìn, olójú òun ní gbogbo ìṣẹ̀lẹ̀ ẹ ṣe ṣẹlẹ̀. Ó ní bí plane ẹ ṣe crash, ojú òun ló ṣe ṣẹlẹ̀. Báwo ló ṣe máa ṣẹlẹ̀ lójú ẹ? Ìṣẹ́jú mélòó sí ìṣẹ́jú mélòó? Ẹ pé àwọn ìwé máa ń purọ́ fún wa, wọ́n máa ń tàn wá jẹ ẹ nígbà tó rí pé ọ̀kọlà ni wá ẹ ẹ plane wọ́n mọ́mì bẹ́ẹ̀ láti bí sílẹ̀. Ṣé wọ́n ti train ẹ̀? Ṣó jẹ́ bí Air Force ni? Ẹ tó bá jẹ́ Air Force nìkan, ó lọ́pọ̀ tó máa fi bọ́lẹ̀. Ó wá fojú wú lásán, orí ẹ̀ ò tí ì yí. Wọ́n dẹ̀ dìde, ó dẹ̀ rìn.
Ó tún rìn.
Ah, hey! Mi ò irú ẹ̀ rí o. Ẹ mọ̀ kọ́ ní ọgbọ́n tèmi ni o. Bóyá nígbà tí kíní yẹn tó ṣẹlẹ̀, irú kíní yẹn kọlù, ó wá kú yí pé ẹ jẹ́ kí n yí. Àwọn ìbọn náà ló kọ́ Nàìjíríà ní jìbìtì o. Ó ní ẹ jẹ́ kí n yí pé àjọ wà nù plane yìí ni.
Ó wà coincidental.
Ó yí ni òun pé òun wà nù plane yẹn, kíní kan wá bà lójú ń bì ha, àrà bá sọ lójú ènìyàn. Káwa ní pé plane, ó ní òun bẹ́lẹ̀ nígbà tí mo tó plane yẹn tó ń gúdugùdu, èèyàn mi ò tẹ̀lé. Nígbà tí orí èèyàn tó escape níbì kan, ẹ ìwọ náà, ẹlòmíì ò ní tẹ̀lé ni. At least bí méjì mẹ́ta máa bẹ́lẹ̀.